Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí orí ìkànnì Facetv Africa ní àwa yìí. Ohun tá a máa gbéyẹ̀wò lénìí, torí mi ì mọ nǹkan tó tiẹ̀ kọ́kọ́ ń ṣẹlẹ̀ náà. I don't know what is happening in this country any longer, because as at yesterday, dollar is 1,800 and something. Where are we going in this country? President Asiwaju Bola Ahmed Tinubu, we keep blaming you for this crisis because you are the president of the Federal Republic of Nigeria. And n tẹ́ sọ fún wa náà ni wípé ẹ lè ṣe é, ẹ máa ṣe é, gbogbo ẹ máa wálẹ̀, epo máa wálẹ̀, igbá máa wálẹ̀, fine. And we trusted you and we still believe in you that you can do it. You have to fix this problem. Torí ẹ má jẹ́ kí n tàn yín, àwọn èèyàn ò lè jẹun ẹ̀mẹ́ta lójúmọ́, not even ẹ̀mẹ́ta lójúmọ́, ẹlòmíì ò lè jẹun ẹ̀ẹ̀mejì lójúmọ́ mọ́. Bẹ́ẹ̀ sì ni kẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ẹyọ kan péré ló lè afford. Majority àwọn èèyàn tó poor nsìn, wọn ò lè rí nǹkan kan jẹ mọ́ bíi pé kó tọrọ jẹ. Now, nígbà tí wàá bring in gbogbo èèyàn sínú poverty nsìn, ẹ jọ̀ọ́, báwo la ṣe fẹ́ ṣe, báwo la ṣe fẹ́ move? Now you are telling Nigerians to bear the pain. It's just a baby pain that we should bear the pain and everything. Dìgbà wo? If dollar is still coming down ní everyday, ní gbogbo ìgbà, ẹ jọ̀ọ́, ìgbà wo ni kí àwọn ọmọ Nàìjíríà wá sọ pé okay, hope wa ní pé okay, títí next year o, Nàìjíríà máa dáa? Your CBN governor, which is Yemi Cardoso, I respected that man a lot. He's a brilliant man. But I think he has to sit right. He needs to sit right. Because all their paddy in this industry, in the banks industry, see, don't let me deceive you. They have to do something. They know what is going on in the market. I could remember there was a time, ní time Sanusi, ó arrest most of banks MD then because of their corruption. Wọ́n jẹ́ mọ bí wọ́n ṣe máa ń play game wọn. So I think Yemi Cardoso needs to do something about it. It's not all this bureau de change alone. Àwọn tí ẹ̀ wà, they are small boy in that business. Àwọn tí wọ́n jẹ́ banks MD, go after them. You know them. And their banks MD, they claim they are philanthropists. Where are they seeing their money? Where are they seeing their money? So the CBN governor need to go after all the banks MD. Àwọn tó corrupt nínú wọn, àwọn tí wọ́n hold dollar. Àwọn banks èmi wọ́n ní more than $6 billion, wọ́n ní more than $8 billion tí wọ́n jẹ́ hold ẹ̀ tí wọ́n jẹ́ ta. This is something else. Okay, ẹ wò ó sìn, CBN governor, which is Yemi Cardoso, á release memo: ẹ gbọ́dọ̀ ṣe báyìí, ẹ gbọ́dọ̀ ta dọ́là lóye báyìí, ẹ oye báyìí ẹ gbọ́dọ̀ ta dọ́là. None of the banks that follow that rules and regulation. Why can't you go after those banks? Why can't you go after those banks? Do you know them? Do you know their MD? Don't let these people tarnish your reputation. You might just think maybe, oh, they are your friends. They are not your friends. They have another agenda. And nǹkan tí wọ́n ń ṣe ní country yìí, ó ti ń pa so many people. Wọ́n ò jẹ́ care because àwọn ń lówó sí ni, Nigerians jẹ́ ń pọ̀ sí, wọ́n jẹ́ ń wálẹ̀ sí. The only people that are enjoying this thing is those people that are earning in dollars. But èèyàn mélòó ló earn in dollars in Nigeria? How much the population? Kí ni population wọn tó earn in dollars ní country? Now, Yemi Cardoso, please, for crying out loud, do something about this problem, this crisis. Má fi kíní ṣe pàdípàdí. Do you know how much is bag of rice now? Even one spaghetti àti rà rí ₦70, ₦90, 120, 150 is now ₦750. Just one. How do you want Nigerians to survive? Ẹ wo Èèyàn ṣe ń collapse lórí títì, ẹ wo báwọn èèyàn ṣe ń collapse lórí pedestrian bridge, ẹ wo báwọn èèyàn ṣe ń collapse everywhere torí pé ẹlòmíì ò tí ì jẹun láàárọ̀. And you keep telling us that you are on you is under control. It's not under control again. This thing is beyond your comprehension. I'm sorry to say that, because I believe in you when they appointed you as CBN governor. But what is going on now is something else. You have to do something. You have to do something. Go after all these MD that call themselves philanthropists. They are the one causing it. Ẹ wo iye, ẹ wo bó ṣe ń kọ́lé, ẹ wo owó kan fi kọ́ ilé ní VGC àbí Island. Kí ló dé? Mélòó ló fẹ́ gbé? Tẹ̀jẹ̀ ń fún àwọn èèyàn ní pain because you just want to reach every why? Why are we displeasing ourselves? Why are we giving ourselves problem? Just because I want to be a billionaire, I want people to know me. What is our problem in this country? Why tó jẹ́ pé a fẹ́ máa intimidate àwọn èèyàn ní ṣá pé èmi ni mo ní jù? What is our problem? So the CBN governor, if you don't want these people to tarnish your reputation, best thing tẹ́ máa ṣe òun ni kẹ́ go after them. Just use the strategy tí Sanusi Lamido tó lò ní time ẹ̀. Wọ́n arrest wọn, wọ́n ṣe investigation lórí wọn, wọ́n jẹ́ prosecute wọn. Àwọn tí wọn ò bá ti follow gbogbo nǹkan tó lay down as rules and regulation, gbàgbé ọ̀rẹ́, gbàgbé best friend nínú wọn. If they can't think about your own job, don't think about them. And they are not the only one. All these politicians, you have to arrest them too. Ìgbà tó bá ti gbawó báyìí, àwọn tó máa lọ ṣe sí dọ́là nìyẹn, tó máa báwó jẹ́, tó máa kó dọ́là sílé. Even in Bola Ahmed Tinubu presidency, most of all of them, they are doing the same thing, and I don't know why. We want this country to be better and better and better, but ẹ tí ẹ fẹ́ kẹ́yìn ṣáà kan máa jayé, káwọn Nàìjíríà ṣáà máa kọ́ máa tòṣì lọ. Mo tẹ fẹ́ nìyẹn. Story ti sú wa. If Asiwaju Bola Ahmed Tinubu did not achieve this 4 years anything, that means we need revolution. Sowore ti dé nìyẹn, to be candid, because ó mì pé ẹ̀yin guys yìí kàn play, ẹ kàn play wa ni, ẹ mọ owó yín, because I don't believe in all these three candidates again, Peter Obi, Atiku and Bola Ahmed Tinubu, because all of them campaign that they are going to remove subsidy and float naira. Tó bá tiẹ̀ máa ṣe anything different, ìyàtọ̀ díẹ̀díẹ̀ náà ni. All these things is still going to happen, but why tó máa ṣẹlẹ̀? If you supposed to know, èèyàn tó bá ní brain wà wò pé, okay, negative lélẹ̀, positive lélẹ̀, tó bá rí báyìí báyìí la máa ṣe, tó bá rí báyìí báyìí la máa ṣe. Why are we not? Because I don't just understand. Everything is just going up and down, up and down. Kò tiẹ̀ dúró lójú kan mọ́. If dollar is 1,500 and something as at last week, and now it's not 1,800 and something, by the end of this week, just know that dollar can get to like about 1,000, 2,000 or more. Where are we going in this country? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? You see, I'm going to play one video for you, and I want us to watch that video together, because to be sincere, I watched that video and I know that a lot of people, they know about the problem of this country, but àwọn kan ò fẹ́, wọn ò fẹ́ sọ̀rọ̀, wọn ò fẹ́ sọ mind wọn because of pé wọ́n believe pé wọ́n lè wà. But this time tá wà, ẹ má yẹ kí n tàn yín, a lè kú ẹnu, a lè kú ẹnu. Let me bring out that video. Let me look for that video.
An agglomeration of facts, I mean, of facilities that has happened. We have the bank executives who have been superintending over this sleaze. If you have followed the banking trajectory in Nigeria the last 20 years, you find out that we've had CBN governors who have been CBN governors. They supervise banks, they punish banks when they err. But in the last 9 years, we didn't have a CBN governor who actually sat as a CBN governor. We had somebody who was partaking in the sleaze. So for now, I want the CBN to sit down as a CBN governor. So first and foremost, the first casualty should be the head of some of these bank executives.
They have superintendent over this crime. They have been refusing to do what they need to. In fact, let me give you an example. Just last week, the CBN released $200 million to the market, and the banks were supposed to sell. Guess what they did? The banks were selling at over 100 naira ahead of what the CBN sold to them. What normally should have happened, the difference between what CBN gives you and what you sell to the market should never be beyond 2-3 naira. But banks have the effrontery to sell with over 100 naira arbitrage on top of it. So what we have been having has been round tripping. That is for the bank's executive. For the Binance people, those ones just sit somewhere and they have been busy fluctuating the price. And the challenge with this is that you can't even say who is this and who is that. Because one, any criminal activity can go through that channel. They don't pay taxes. You can use it to collect ransom. They can use it to launder money. So the CBN have to go after those ones. And like I said, the bank executive must answer for this. What bank business have they been doing in the past 8 years that they've been posting the kind of result they have been posting? What they have been doing has been nothing but strict round tripping. They've sat on over 7 billion United States dollars.
Now, òun nìyẹn. Ṣe rí, a lot of people ló mọ̀ wípé àwọn banks yìí wọ́n pẹ̀lú àwọn tó ń cause problem ní country, but àwọn majority Nigerians wọn ò rí, majority Nigerians ò rí. What I will just urge CBN governor, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, ẹ ṣe investigation lórí àwọn nǹkan tẹ́ ń gbọ́ yìí, because a kò lè máa rí báyìí lọ, a kò lè máa rí báyìí lọ. I don't want to take much time about this topic. Orúkọ mi, gbogbo apádà láti mọ̀, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.